Ẹ káàárọ̀ níbi gbogbo tẹ́ ẹ ti ń wo ìkànnì Olórí Ẹwà Adé YouTube. Ìròyìn ojúmọ́ rèé fún tàárọ̀ tòní. Queen Tóyìn Zainab Adéníjì lórúkọ mi. Ilé-ẹjọ́ májísíréètì eléyìí tó fìdí kalẹ̀ sí agbègbè Yábà, ìpínlẹ̀ Èkó ti ní kí arákùnrin kan, Abubakar Sodiq, sáré lọ́ọ́ rèé fi ẹ̀wọ̀n ọdún 2 gbára pápápá lórí ẹ̀sùn wípé ó ṣe pàṣípààrọ̀ ayédèrú owó dọ́là tí ó tó 400 owó dọ́là ní agbègbè Ìdúmọ̀tà, ìpínlẹ̀ Èkó. Ọmọ ọdún 25 náà ni ó fi ara hàn ní iwájú adájọ́ májísíréètì A.O. Salau ní ọjọ́ 8 oṣù kẹjọ ọdún yìí. Olùfisùn rẹ̀ ní ilé-ẹjọ́, Godwin Oriabure, sọ fún ilé-ẹjọ́ wípé ọjọ́ 1 oṣù kẹjọ ọdún tá a wà yìí ní Ìdúmọ̀tà ní Sodiq lọ sí ọ̀dọ̀ arákùnrin tí wọ́n pe orúkọ tiẹ̀ ní Buhari, tó sì lọ́ọ́ ṣe pàṣípààrọ̀ pẹ̀lú ayédèrú owó dọ́là tí ó jẹ́ 250,000 owó náírà, ₦250,000, tí ó sì ṣe àṣeyọrí ṣíṣe ayédèrú owó dọ́là náà sí náírà. Bákan náà ẹ̀wẹ̀, ní ọjọ́ ọ̀hún kan náà ni ó tún padà lọ síbẹ̀ pẹ̀lú 400 owó dọ́là, àmọ́ tí ọwọ́ tẹ alákọ̀rí rẹ̀ Buhari ké sí àwọn ènìyàn tí wọ́n sì rọ́wọ́ tó o. Bẹ́ẹ̀ ni ó ṣe dé àgọ́ ọlọ́pàá, láti ibẹ̀ lọ sí ilé-ẹjọ́ tààràtààrà. Nígbà tí adájọ́ májísíréètì Salau sọ̀rọ̀, ó ní arákùnrin náà jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn án, nítorí ìdí èyí òun pa á láṣẹ kí arákùnrin náà kó lọ́ọ́ rèé gba atẹ́gùn lọ́gbà àtúnṣe fún odidi ọdún 2 gbáko. Iléeṣẹ́ panápaná ẹ̀ka ti ìpínlẹ̀ Kwara yọ òkú ọmọdékùnrin kan, Abdullahi Ayi, ọmọ ọdún 7, nínú kànga gìrìwò kan eléyìí tó wà ní agbègbè Akérébíàtà, Ìlọrin, ìjọba ìbílẹ̀ Ìlà-Oòrùn Ìlọrin, ìpínlẹ̀ náà. Ọmọdékùnrin náà ni wọ́n ní ẹsẹ̀ rẹ̀ yọ̀ tẹ̀rẹ̀ sínú kànga náà ní ìrọ̀lẹ́ ọjọ́ Ajé, ṣùgbọ́n tí ó ti pàdánù ẹ̀mí rẹ̀ kó tóó di wípé àwọn ikọ̀ panápaná ìpínlẹ̀ náà dé láti yọ òkú rẹ̀. Wọ́n ti gbé òkú ọmọdékùnrin náà fún arákùnrin Yusuf tí wọ́n gbàgbọ́ wípé ó jẹ́ mọ̀lẹ́bí ọmọ náà, gẹ́gẹ́ bí àtẹ̀jáde tó wá láti ọ̀dọ̀ ẹni tí ó jẹ́ alūkkóró fún iléeṣẹ́ panápaná ìpínlẹ̀ Kwara, Hasan Adékúnlé, ní ọjọ́ Ìṣẹ́gun àná ṣe sọ. Ó ní ní ọjọ́ Ajé, ọjọ́ 6 oṣù kọkànlá ọdún yìí ní ọ̀dọ́mọkùnrin ọmọ ọdún 7 kan, Abdulhai, láti ilé Ya Lateef Tinú, agbègbè Akérébíàtà, Ìlọrin, ìjọba ìbílẹ̀ Ìlà-Oòrùn Ìlọrin, ìpínlẹ̀ Kwara, yọ̀ ṣubú sínú kànga gìrìwò kan tí wọ́n sì yọ ọ́ jáde ní òkú. Ìṣẹ̀lẹ̀ náà ló ṣẹlẹ̀ ní déédé aago 5:30 kù ìṣẹ́jú 2 ìrọ̀lẹ́ nígbà tí àwọn òṣìṣẹ́ àwọn sáré débẹ̀ láti ipasẹ̀ ìpè pàjáwìrì eléyìí tó wá láti ọ̀dọ̀ arákùnrin kan, Ìdòwú, tó ń gbé ní agbègbè náà. Gẹ́gẹ́ bí ìròyìn ṣe kọ, ọ̀dọ́mọkùnrin náà ni wọ́n ní ó lọ́ọ́ pọn omi níbi tí ó ti ń fa omi ní ẹsẹ̀ rẹ̀ ti yọ̀ tẹ̀rẹ̀ tí ó sì ṣubú sínú kànga náà. Adékúnlé ní ọ̀gá àgbà fún àjọ panápaná ìpínlẹ̀ Kwara, Ọmọọba Fáládé Olùmúyíwá, fi àìdùnnú rẹ̀ hàn lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún tí ó wáá rọ gbogbo ará ìlú wípé kí wọ́n ṣàkíyèsára ní gbogbo ìgbà kí wọ́n sì ṣọ́ra láti máa rán ọmọdé lọ sí ìdí kànga tí kò bá sí ààbò níbẹ̀. Àwọn jàǹdùkú ṣe ìkọlù sí àwọn òṣìṣẹ́ panápaná nílùú Ìbàdàn ní ọjọ́ Ìṣẹ́gun àná lákòókò tí wọ́n lọ́ọ́ dóòlà àwọn kan. Gẹ́gẹ́ bí ìwádìí tí ikọ̀ akọ̀ròyìn ṣe ṣàfihàn rẹ̀ wípé àwọn òṣìṣẹ́ panápaná náà ni wọ́n pè ní ìpè pàjáwìrì fún ìdóòlà ẹ̀mí àti dúkìá sí ilé àkọ́gbé kan eléyìí tó wà ní Akíngbọ́lá, Bódìjà, Ìbàdàn, ìjọba ìbílẹ̀ Àríwá Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́. Ohun tí ó fa ìṣẹ̀lẹ̀ náà kò yé ẹnikẹ́ni. Gẹ́gẹ́ bí olùgbé agbègbè náà kan tó bá ikọ̀ akọ̀ròyìn sọ̀rọ̀ ṣe sọ, ó ní àwọn ní ìrírí ìjàm̀bá iná ní àdúgbò àwọn ní Akíngbọ́lá, ọ̀nà Bódìjà Àṣì, tí àwọn sì sáré pé iléeṣẹ́ panápaná. Lójú ẹsẹ̀ ni wọ́n wá, àmọ́ tí omi tán nínú ọkọ̀ wọn nígbà tí iná náà kò tíì kú. Eléyìí ló mú inú bí àwọn jàǹdùkú àdúgbò tí wọ́n sì dá ọwọ́ ìyà jọ sí ara wọn gidigidi. Bó tilẹ̀ jẹ́ wípé ẹ̀mí ẹnikẹ́ni kò ṣòfò sínú ìjàm̀bá iná náà, àmọ́ ọ̀pọ̀lọpọ̀ dúkìá ló bá ìṣẹ̀lẹ̀ náà lọ. Nígbà tí ikọ̀ akọ̀ròyìn kàn sí ọ̀gá àgbà fún àjọ panápaná ìpínlẹ̀ náà, Yẹmi Akínyìnká, fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀. Ó ní lóòótọ́ ni ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣìṣẹ́ àwọn farapa yánnayànna lójú ẹsẹ̀ Tí àwọn gba ìpè pàjáwìrì náà ni àwọn lọ síbi ìṣẹ̀lẹ̀ náà, àmọ́ tí omi tán nínú ọkọ̀ àwọn lákòókò tí wọ́n pa iná náà lọ́wọ́, ṣùgbọ́n tí àwọn ará àdúgbò náà mú àwọn òṣìṣẹ́ àwọn lò nígbà tí wọ́n ń gbìyànjú láti lọ́ọ́ rèé gbé omi wá sí i. Wọn kò jẹ́ kí wọ́n gbé ọ̀pá omi wọn, ọ̀pá omi sì wà níbẹ̀ nígbà tí wọ́n mú àwọn òṣìṣẹ́ náà lù ní ìlùkulù lójú àwọn òṣìṣẹ́ aláàbò tó yẹ kí wọ́n dáàbò bo àwọn. Ọ̀kan nínú àwọn òṣìṣẹ́ náà farapa yánnayànna tí ó sì ń gba ìtọ́jú lọ́wọ́ ní ilé ìwòsàn báyìí. Ìròyìn ojúmọ́ ò ní jù báyìí lọ fún òwúrọ̀ tòní. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ ìkànnì Olórí Ẹwà Adé YouTube. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o. Ẹ̀yin náà ẹ bá mi subscribe sórí ìkànnì yìí. Tẹ́ ẹ bá ti subscribe sí tán, ẹ rà mí àgọ́ tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Ẹ máa rí option mẹ́ta kan, eléyìí tó jẹ́ option òun ní kẹtẹ́ sí. Ní gbogbo ìgbà tá a bá ti ń gbé fídíò jáde lórí ìkànnì yìí, ẹ láǹfààní láti máa bá wa wò. Ẹ má gbàgbé láti comment, ẹ bá mi share rẹ̀, ẹ comment, ẹ subscribe, ẹ dákun. Àjọṣepọ̀ gbogbo wa ni láti lè gbé ara wa lọ́wọ́ sókè. Ojú òní tì mí, ojú òní tì yín. Ó dìgbà kan náà, kẹ́ ẹ ní ọjọ́ rere.